Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.
Ẹ̀ka ṣoṣo. Ẹ̀yà kọjí. Ẹ̀yà wọ́fò. Ẹ̀yà àwọn àgbà fò nípa. Bọ̀dì lójú ti aláìní tòlú. Ẹ̀ka ṣoṣo. Ojú àwọn pẹ́ lójú di ọmọ aláìgbọràn.
Òjìlì.
Ọ̀rọ̀ lé kókó. Ní ojú ọ̀tá. Ẹ máa bèrè jẹ́. A máa fún pàdé òní ẹ̀yìn ẹlẹ́gbẹ́ mi. A kú àtàárọ̀. Bá a bá wà rí wa dáadáa, a rí i pé ẹyẹ fún kẹ́sì ti kú sàgbà wa o. Bẹ́ẹ̀ bá tún wá wà rí wa ní, ẹ rí i pé a ní àlejò. Ojú tuntun ń bẹ láàrin wa. Ààrùn ẹyẹ fún kẹ́nu wo, ó ti fi ara rẹ̀ wá. Olùkọ́là rè bá kọ́nà.
Ìlàrí àwọn àgbà.
Ẹ̀yin àgbà fò.
Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Má jẹ́ tèmi gbé láyé. Bá mi lókè ètò ẹ̀ takùn takùn o. Ṣàmì sọ̀rọ̀ mi, ìyà ò kì í ṣe ọbẹ̀, ìyà ò kì í ṣerú, kì í ṣe magí, kì í ṣe pọ̀, kì í ṣe sẹ́bẹ̀ sákùn o. Ṣàmì sọ̀rọ̀ mi, mo bẹ̀ ọ́ Èdùà, ṣílẹ̀kùn àti fèrèsé àrùn, rọ̀jò ìbùkún rẹ̀ lé mi lórí. Bá mi lókè.
Ẹ má bínú mà, wọ́n láwọn ń bọ̀.
Jọ, ṣé mi lè wọlé ni? Ṣé mi lè wọlé ni?
Ẹ lè wọlé mà.
Ilé náà dà?
Wọ́n tó ṣe sọ fún mi pé madam ló wà ń ta, wá ti jẹ́ kán wọlé náà. Ẹ káàsán máa.
Ẹ jùjù tó má kì mí. Gé kíkẹ́ ẹ̀rọ bẹ́ẹ̀. Wo bí wọ́n láti wá wọ̀nà ẹni o. Mo wá já ẹ ní last warning. Ṣé ibi tó ń wò yìí? Wèrè gidi ni mí o. Mo mí pé mo ti fi orí gbálẹ̀ rí. Sórí àdá kò dẹ̀yìn lẹ́yìn ọkọ mi. Sórí wèrè ọlọ́kọ ni mí. Mi ò rẹ́ láti fi ọkọ mi bá anybody ṣeré.
Madam.
Tó wáyé pé nǹkan tó ń sọ fún mi lóòótọ́ lórí. Àdá kò stop ẹ̀. Torí tí o bá stop ẹ̀, tí bá mú ẹ pẹ̀lú ọkọ mi, àbí mo rán àwọn èèyàn bá mi mú ẹ lé mi lọ́wọ́ báyìí. Tí bá ka ẹ pẹ̀lú ọkọ mi, ọjọ́ ẹ̀ ni màá pa ẹ́. Ìwọ ni mò ń sọ. Tẹ́lẹ̀ wọ́n wájú mi. Nítorí tí bá ka ẹ pẹ̀lú ọkọ mi, àbí wọ́n bá mi mú ẹ lé mi lọ́wọ́, ọjọ́ ẹ̀ ni màá kó ní ayé. Wàá rí gẹ̀ẹ́sì wà láyé rí. Bẹ́ẹ̀ ni, màá ṣe ṣége mẹ́wàá fún ẹ. Mo lórí burúkú, olè olè gbọkọgbọkọ aṣẹ́wó.
Mi ìfọkọ yín, madam. Ẹ tiẹ̀ jẹ́ àwọlé, ẹ jẹ́ àwọlé ká lọ sọ́nu ilé ìmọ̀ ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Now I understand you. So o fẹ́ ká wọlé?
Bẹ́ẹ̀ni mà.
O ò fẹ́ kí n embarrass ẹ lójú gate man. Ẹ ok, kò sí wàhálà, a máa wọlé. Àmọ́ ká tó wọlé, you just wait and see. Hello, bọ̀bọ̀. Ṣé mo wá bẹ̀rẹ̀ láti wá wọ́n ìyá yìí? Ṣé olórí burúkú tó ń wò yìí? Gbọkọgbọkọ ni. Olórí burúkú gbáà ni. Sórí, mo fẹ́ kẹ́ ẹ bá sọ̀rọ̀ kó gbọ́ níbi tí ó ti ń gbọ́, kẹ́ ẹ la etí èké kọ̀rọ̀ sí ní etí wípé kó dé ìlẹ́yìn ọkọ mi. Ọkọ tèmi, èmi nìkan ló wà fún o. Kò sí fún anybody. Tí wọ́n bá wá bí dáa, tó bá jẹ́ pé àwọn tó ní ẹ ló bí ẹ, ẹ́ díẹ̀ mi, jẹ́ kí n rí ẹ pẹ̀lú ọkọ mi, máa ṣú ẹ pẹpẹ. Kí ni mo sọ fún yín? Máa embarrass ẹ láyé, wọ́n á gbọ́ ní ọ̀run. Máa ṣú ẹ bí mo ṣe jẹ́. Ìwọ lè aṣẹ́wọ̀ fún ó lè gbọ́kọ́gbọ́kọ́. Ó lò ṣì.
Mi ìfọkọ mi. Èmi.
Lórí burúkú ẹ máa ń bẹ̀rẹ̀ òṣì wọn nìyẹn. Wọ́n máa ń ṣèrànù, wọ́n máa bóṣì kiri, wọ́n láwọn ń ṣayé. Àwọn olè ọkọ́lọ́kọ́ máa wù wọ́n.
Tí mo béèrè fún, ta ló lè ṣe? Bí kò ṣe
Darling mi, sweetheart, báwo ni ibi iṣẹ́ lè ní? Ṣé wà okay? Okay, ò dá mi lóhùn. Èmi mọ̀ pé ò lè dá mi lóhùn. A ní mo mọ̀ pé ò ní dá mi lóhùn. Ṣe understand? Èmi náà ò expect pé kò dá mi lóhùn. Wọ́n ti sọ fún ẹ àbí? Mo mọ̀ pé wọ́n ti sọ fún ẹ pé mo ti wá bá wọn àbí? Wo, mo ti lọ bá. Bẹ́ẹ̀ ni mo sọ, mo dẹ̀ ti wọ̀n ẹ̀. Ìwọ onírànú ọkùnrin játi jàti àgbàyà òṣì aláìníkan ṣe yìí. For your information, ọ̀rọ̀ tí mo sọ fún mo ìwà lórí ẹ o. Mi ò sì kú òdi ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, tí ò bá dé ìlẹ́yìn ọkọ mi, mo máa dín pẹ̀lú ẹ̀ ni mo sọ yẹn. Kò dẹ̀ sí kan tó máa yẹ ẹ́.
Ta ló lọ bá? Ta ló lọ bá náà? Kó tó sọ òye mi.
Stop pretending. Ó ṣe mi pé òun mọ̀kọ́ tó ṣe àbí? Ó rò pé mi mọ̀ pé wà á ti secretary ẹ̀ ń fẹ́ra yín. Ó kò rò pé mi ò mọ̀ àbí? Àṣírí ẹ̀ ti tú. Àṣírí ẹ̀ ò bóun rèé. Wo, gbogbo ayé ló ti ráṣìírí ẹ̀.
Ó lọ bá secretary?
Bẹ́ẹ̀ ni mo ti lọ bá. Mo dẹ̀ ti wọ̀nà pé mo gbọ́dọ̀ rí pẹ̀lú ọkọ mi torí mi ò fọkọ mi bá anybody ṣeré. Nítorí tó bá tó òun tó bá try pé kí ni mo fẹ́ ṣe, máa ṣú ẹ̀ mo yẹ jẹ́. Mo máa pa ní kí ni mo tẹ̀ sọ. Mo máa pa, kò ní jí mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Babe, babe, tó bá tiẹ̀ máa lọ bá ẹni woman tó fẹ́ ṣe wọ̀nranwọ̀nran, kó ń ṣerú ọmọ yẹn.
Oníra.
Ìgbà tí mo ti rò pin, tí mo ti wo sọ́tún, tí mo ti wo pé bóyá o tiẹ̀ ya wèrè for real, ọmọ yẹn ló ń fún mi lọ́kàn balẹ̀ lọ́fíìsì, jẹ́ kó máa yé mi wípé ó ní màkúbìnrin ṣe bó ṣe máa ń ṣe.
Èmi ya wèrè torí olórí burúkú ọmọbìnrin yẹn.
Ó tún sọ pé yóò lábì sí wín.
Torí ọmọ olórí burúkú alágbègbè yẹn, ọmọ ẹlẹ́sẹ̀ tìrín yẹn ló ṣe ń mi.
Má parọ́, má parọ́, ọmọ yẹn ní kìmí lára. Ọmọ yẹn níbi tó ó ní iṣan níbi tó ti ní iṣan díẹ̀ ní ẹran níbi tó ti ń lẹ́ran.
Àwèrè gidi ni ẹ. Ọmọ olórí burúkú yẹn ní kìmí lára ju èmi lọ àbí? Òkè tí mi bá ti wà ní ẹ̀yìn, tí mi ò lẹ́yìn, ṣé mi ò níwájú? Jọ ṣe lè kò tó lọ́tọ̀. O ò ní appreciate ẹlẹ́ àbí? Sọ fún mi. Ẹlẹ́ ò tó láti fún ọkùnrin pé kó appreciate ẹ̀. Onírànú òṣì, olóṣì ọkùnrin ni ẹ. Aṣẹ́wó onírànú ọkùnrin. Àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Ọmọ òṣìwò kò fáyìn tó mi. Kò dáa tó mi, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Mo dáa jù lọ́nà kan náà.
Ọmọ yẹn gan compete pẹ̀lú ẹ̀, wọ́n ló ń compete pẹ̀lú ẹ̀ unnecessarily báyìí, wọ́n ló ń kóra ẹ lọ́fun sókè. Kò yẹ kó bọ́ ọmọ yẹn gan ló jẹ́ kí n ṣe lè máa kó pẹ̀lú ẹ̀, because ló jẹ́ kí wọ́n kọ́ ẹ mi wípé ìwà tó wù kó ṣe pé o ti ya wèrè tán, pé o ṣẹ̀ mú mẹ́yẹ bọ̀ lápò ni. Mo rẹ̀ pé okay, I can still cope with mẹ́yẹ bọ̀ lápò, but tó bá mẹ́yẹ tán lápò yẹn, ìyẹn ni mo lè cope pẹ̀lú. Ó lẹ́ kí n ṣe máa cope pẹ̀lú ọmọ yẹn lójú ọmọ yẹn ló ṣe mo lè cope pẹ̀lú ẹ̀ náà.
Èmi ni mo ya wèrè. Wo bí, Jíbọ́lá, má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Stop pretending. I know something is going on between you and that lady. Àṣírí náà ti tú sí mi lọ́wọ́. Olóṣì àgbáyà ìkà ni ẹ́. Olóṣì aláṣẹ́wọ̀, àṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. Gbogbo ẹni mo ti mọ̀, wọ́n bí òní lè fẹ́ gẹ́ òye òní fẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, gbogbo tó wà láyé tí máa mú gẹ̀ẹ́ pẹ̀lú ẹ̀ lásán lásán, mo máa pàjọ yẹn ni.
Ìwọ àgbàyà òṣìkà. Ṣé mi ò dáa tó lọ́mọbìnrin ni? Mi ò dáa tó fẹ́, mi ò fáìn tó? Sọ fún mi, kí ló tún wá ń ta? Olójú kòkòrò, olè, olè, ọ̀lẹ, aṣẹ́wó.
Ẹ tó rí nǹkan rẹ̀ tó fẹ́ kú torí ẹ̀, ọwọ́ ẹ̀ tó tiẹ̀ ti gbà mí ńkọ́? Kí ni kí yẹn ṣe? Ọmọlọmọ tó jẹ́ kí n mọ̀ pé òun tí ìyá wèrè tán, ó tó mọ́ ọmọlọmọ tó lọ bá. Ah, hey.
Kelvin, kò fọ́ ní ara o. Mi ò mọ̀ pé woman yẹn ya wèrè gan bẹ́ẹ̀ yẹn. Ó wá sílé mi lánàá, kò sọ pé òun ò ní nà mí. In fact, ó fẹ́ gbogbo èékánná bó fẹ́ tì bọ̀ mí lójú báyìí ni. Èmi, ó lè mí ń fọ̀gà. Èmi ń fọ̀gà.
Ó jẹ́ n sọ fún ẹ, ìwọ ló kọ́ ọ̀sẹ̀. Wọn náà Ìwọ àtọ̀gá ti jọ close jù.
Mi báwo?
Báwo kò ní ìyàwó máa ronú báyẹn? Wọn náà tó wá pé wọ̀ ni ó wá rí ẹni tí tọ́jú wà lọ́fíìsì, closeness wọn ti pọ̀ jù. Ẹ́ no, wọn náà tó wá pé wọ̀ ni wọ́n náà ronú bẹ́ẹ̀.
Kí ló ń sọ yìí náà? Ah, ah.
Kí ni mo sọ?
Báwo ni secretary ò ṣe ní close mọ́ ọ̀gá ẹ̀?
Ìwọ̀nba ní, ìwọ̀nba ní.
Ẹ máa gbà mí.
Ó ti pọ̀ jù, mo máa ń sọ fún ẹ, ó ti pọ̀ jù.
Ah, lẹ́nu ẹ̀.
Kan tí mo rí nìyẹn sọ.
Ah, kò yẹ kó máa sọ yìí tó ń sọ yìí. Ká lórí woman yẹn ní àná ni, wàá mọ̀ pé tiger ní, ẹranko burúkú gbà ni. Ó lóun fẹ́ nà mí, ó wá bá mi, ló wá disgrace mi ládùúgbò mi ni. Ó bẹ̀rẹ̀ sí pariwo bí wèrè báyìí lánàá ni. In fact, and this woman ò mọ̀ pé èmi gangan dẹ̀ ni mo èmi ni mò ń gbèjà ẹ̀ o. Èmi mi ò jẹ́ kílẹ̀ ó dàrú o. There was a time tí ọ̀gá sọ fún mi, ah, mo mà pity máa yẹn o. Gbogbo wàhálà tó ń fi máa yẹn ṣe ń lé, máa yẹn ṣàlàyé fún mi pé in fact òun ò sùn lé mọ́, hòtẹ́ẹ̀lì òun ló ń sùn. Èmi ni mo bá máa yẹn sọ pé nínú kó má ṣe bẹ́ẹ̀ mọ̀ pé it doesn't even fit someone of his caliber.
No, nísòro, nísòro, wọn náà mọ bí ọ̀gá ṣe ń sùn hòtẹ́ẹ̀lì.
He told me. Yeah.
Wo bí nǹkan tí máa sọ fún ẹ pé wọ́n gan ṣọ́ra ẹ̀. Gbígbọ́, ṣọ́ra ẹ̀.
Wèrè lélẹ́yìí o.
Ohun tí mo fẹ́, ohun tí mo béèrè fún, ta ló lè ṣe bí kò ṣe wá? Ohun tí mo fẹ́, tí mo béèrè fún, Ètò àjọwọ́ fún mi. Ohun tí mo
Darling. Baby, oúnjẹ máa tó ready, so màá sáà tó ìsàlẹ̀ wá jẹun.
I don't want your food.
What do you mean by that?
Mi ò jẹun ló ń jẹ bẹ́ẹ̀.
Ó ṣe ní jẹun, kí ló ń bá mi sọ tí kò dùn? Ó ṣe ní jẹun.
Why tí máa jẹun?
Ó tún fi ní jẹun. Mo ń ṣe wàhálà nù kitchen látàwọn oúnjẹ ẹ fẹ́ ready sí. Mo wá sọ pé kò ready pé kò wá jẹun. Ó sọ pé òun ò jẹun, oúnjẹ wo ló ní jẹ?
Ìgbà tí wàhálà dẹ̀ wọ ẹ ṣe kí ni kó má ṣe wàhálà ni. Alára ẹ lára òròhun. Kí ló kàn pẹ̀lú òkú àìsàn òkú àìwò?
Lẹ́nu ẹ̀. So kémi máa ṣe wàhálà lásán, right? Mi ò understand ẹ, kí n máa dáná lásán, ò ní jẹ oúnjẹ mi. Wo bí wọn ti bí ẹ̀dá. Ọlọ́run wọn bí ẹ̀dá, wọn máa jẹ oúnjẹ yẹn. Ò ní jẹ́ kí ni? Ìwọ táwọn ọlọ́ọ̀gbẹ́ jẹ́ sọ náà tó bá ti ń bàbá ẹ̀dá tí wọ́n ti set table tán, má wàá jẹun. Ṣùgbọ́n mi.
Ó ṣe o tún fẹnu kan bàbá mi. Mo mọ̀ pé ò lẹ́kọ̀ọ́. Mo mọ̀ pé wọ́n ti ẹ̀kọ́ ẹ̀kún ṣe pé o ò gbẹ́kọ̀ọ́, wọn ò lẹ́kọ̀ọ́ rárá. O lanu pàkà ó ní wọn bí bàbá ẹ̀ dà. Bẹ́ẹ̀ ni pé wọ́n ní bàbá kan gidi. Yeah, you heard me. Èmi ò jẹ oúnjẹ yẹn. Sọ̀rọ̀ yàn ni mi ò jẹun.
Wọ́n ò tó bẹ́ẹ̀, o máa jẹ, ó máa jẹ, ó máa jẹ dáadáa. Ooo, sí ọ̀rẹ́ ti yé mi. Ok, sórí nǹkan tó ṣẹlẹ̀ lánàá àbí? Mo mí kò tó lọ́rọ̀ tí mo sọ lánàá ló ṣe ń sọ fún mi sí pé ò jẹun. Ṣó fẹ́ gbọ́? Mo ṣì wà lórí point mi. Tí n bá ká ìwà àtìgẹ́ ọ̀ yẹn, ó mọ̀ mí dáadáa. Tí n bá ká ìwà àtìgẹ́ ọ̀ yẹn, Ọlọ́run bá ń gbọ́, máa pa. I will make sure I kill her lọ́jọ́ ìgbógun ni máa pa. Kò ní jíjọ́ kejì. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá bí ẹ̀dá ìwọ, jẹ́ kí n bá àtìgẹ́ yẹn papọ̀.
Kí ló ń ṣẹlẹ̀ lórí fóònù yìí o?
O ò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Look here, mo ti sọ tèmi. Tó bá bí ẹ̀dá tí bá sẹ̀ tèmi tó máa jẹun, máa ṣú ẹ̀mí pẹ̀lẹ́ ni, máa jẹ́ mo jẹ́ fún ẹ. Ó dẹ̀ kó mọ̀ nǹkan tó ń sọ. Èmi á sì jẹ́ wọ́n ní jẹ́. Ó ní jẹ́ kí ni? Ó máa jẹ́. Ó ní jẹ́ kí ni? Máa ṣe wàhálà lásán àbí? Wọ́n ti bí 100 yẹn èṣù bẹ́ẹ̀ gbé oníkòsáyè.
Instagram ìyàwó rẹ̀ gan.
Bó jẹ́ kó mú ẹ, ó máa dúró bẹ́ẹ̀. Wọ́n bí ẹ̀dá kó má jẹ oúnjẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Níwọ̀ ta ni?
Instagram wà detailed gan o. Ìyàwó fẹ́ poison ọkọ.
Èmi ò poison ẹ o.
Kò mọ̀ pọ́kọ.
Mi ò ní poison ẹ, oúnjẹ ni mo fẹ́ fún ẹ jẹ.
Instagram lèmi ń wò.
Àṣẹ́wó oníṣìnà. I will show you pepper today. Má jẹ oúnjẹ mi.
Ah! Instagram sọ pé ìyàwó ilé ya wèrè. Ah! Instagram ya wèrè gan o. Báwo ni ìyàwó ilé ṣe máa ya wèrè báyìí?
Ohun tí mo béèrè fún, ta ló lè ṣe?
Mọ́mí ẹ ṣe máa dúpẹ́ lọ́wọ́ mi. Ṣé mo ṣe ń fún wọn lówó ni?
Aṣọ tí mo ní kò fọ, ṣé o ti fọ gbogbo ẹ̀? O sure? Ok, mo lè máa lọ.
Ẹ̀hẹ́n. Kí ló wà ní store tó lè ṣe fún mi? I can't eat that trash. Lọ sí kitchen. Bá mi ṣe noodles méjì, àwọn tó jẹ́ medium size yẹn. Kó dẹ̀ boil ẹyin méjì, jẹ́ kó wà spicy dáadáa, ṣùgbọ́n.
Hey! Come back. Sọ fún mi níbo ló ń lọ.
Mo fẹ́ lọ bá wọn ṣe méjì.
O fẹ́ lọ bá wọn ṣe méjèèjì. Tó bá bí ẹ dà wọnú kitchen mi yẹn, ẹ kó lọ kó noodles mi kó ló fẹ́ sí. Màá lù ẹ débi wípé wo wọn ò ní dá ẹ mọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kódà kódà kúrú ẹ ti yí. And you, look ẹ, kí ló rò pé òun sọnù? Ṣé ọmọ tó ń wo yìí kò lọ sí anywhere? Kò lè bẹ́ẹ̀ ṣe nádà. Èmi ti ṣe oúnjẹ olóòjẹ oúnjẹ tèmi. Kí ọmọ lọ ṣe noodles fún ẹ. Jọ kí ló ń gbénú ẹ náà mi understand? Kí ló wà nínú àyẹ̀ gbogbo tó mú jáde?
Okay, listen. Ó dà ń pò tí mix ẹ up. Bí a kò fẹ́ yí ẹ mọ́. Because ìgbà tí mo fẹ́ mi rò pé oníṣẹ́ kan lọ́wọ́. Ṣé kitchen tí mo fi owó ara mi kọ́, àbọ̀ oúnjẹ tí mo fowó mi rà, àbọ̀mọ ọ̀dọ̀ tí mo gbà kó wá bá wa ṣiṣẹ́ nulẹ̀, èwo ló jẹ́ tiẹ̀ ń bẹ̀ mo fẹ́ kó la?
Point of correction. Ọmọ tí ò gbà fẹ́mi àti ẹ tó ń ṣiṣẹ́ fún wa nínú ilé kò ń ṣe fún wọn nìkan. Kí ni mo ti ẹ sọ? Ọmọ tó gbà fún mi kókó máa ṣiṣẹ́ fún mi nínú ilé yìí, bẹ́ẹ̀ ni èmi ló gbà fún, kò ń ṣe fún wọn. So kò lè ṣe anything.
Wo tó bá bí ẹ̀dá, ìwọ má ṣe noodles yẹn, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Wèrè mi ò gbádùn o. Tí n bá tún sọ ọ̀rọ̀ tó bá tún mú fún òun bẹ́ẹ̀ yẹn, tí n bá bù ẹ́ bẹ́ẹ̀ yẹn, tí n bá bù ẹ́, wọn ò ní dá ẹ̀ mọ̀ mọ́ again. Bẹ́ẹ̀ ni mo sọ. Ó dẹ̀ kó mad.
Okay, fine, fine. Since tó fẹ́ kó ṣe noodles. It's weekend, right? Bóyá kó máa lọ sí ilé yín kó lọ ṣe weekend pẹ̀lú àwọn parents.
Ee, ilé ìwò ló ń lọ? Bọ́ síbí. O ò lọ sí anywhere, mo sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé o ò lọ síbi kankan. Ibi ibú ilé yìí ló máa wà. O ò lọ ṣe ní weekend mi níbi kankan. Weekend eléyìí àti máa ṣe nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ.
Deprive ọmọlọ́mọ of arrest ni.
Mi get. Mi get.
Ṣó ṣe lọ weekend? Kò ṣe máa lọ fún weekend now.
Ṣó complain fún ẹ kò dẹ̀ lọ lélẹ́yìí nìyẹn. Kí ni mo ṣe sọ? Hello. Mo ṣe ń wù ẹ́, o ti parẹ́. Wọlé lọ fún mi kó lọ ṣe àwọn kótó ẹ̀kọ́ ṣe fún mi lé. Gbogbo inú wardrobe mi lọ bá mi tẹ̀tẹ̀. Kó o tó gbogbo ẹ̀ fún mi wáṣọ mi tó sunrun yẹn. Kó o bá mi ayọ̀ nẹ̀ kẹ́mi ti wà òkè. Iṣẹ́ tó máa ṣe ọ̀tún lẹ́ni nìyẹn. You going nowhere.
Ṣé wọ́n pé bó wù ká ṣe fẹ́ túṣọ lórí burúkú up tó, ìwà orí burúkú yẹn máa ń fara hàn nígbà kọ̀ọ̀kan.
Go nowhere.
Ó máa ń ṣe bẹ́ẹ̀ tó ní mental problem. Ṣé o ti gbé lárò rí ni?
Ìwọ ló gbé lárò rí. Ìwọ ló fẹ́ sọ mí di wèrè. Àmọ́ kó tó sọ mí di wèrè, mi gan ṣe ṣége fẹ́ nu lé.
Èmi gan ready fún ẹ.
Ẹ jẹ́ ká jọ ní fúnra wa, jẹ́ ká jọ máa fà á.
Wà á mi ò sọkùnrin mọ́, mo ti dobìnrin Jẹ́ ká jọ máa búra wa.
Ẹ let's go now. Ṣòro ṣòro ya wèrè ní
Torí mi ò ní nẹ̀, mi ò ní nẹ̀. Àmọ́ ṣọ́ra ẹnu mi, máa fi ba tiẹ̀ jẹ́.
Èmi ká bàtẹ̀ jẹ́.
Ṣòro ya wèrè.
Oúnjẹ yẹn tó bá jẹ bí àpáyé ní ọtún ò ní jẹun rẹ̀.
Bá mi lókè.
Èmi ọ̀nà yàrá gọ́gọ́ ya ìyá dá gọ́gọ́ dá gọ́gọ́ máa lọ sí ilé ọmọ ọkọ bí ọmọ àlè náà ni wọ́n rò pé mo géèmù wà nínú bí wọ́n pé mo sáyé wọn sí wọn.
Ṣe pé gbogbo aṣọ Àdìsá Babadélé onídàgọ́tè kì í ṣe pé gbogbo aṣọ làbùrùn sá o.
Àwọn ọmọ ìlú mi.
Àdìsá Babadélé o, onídàgọ́tè orúkọ náà sọ mẹ́ẹ̀ni ṣe bí mẹ́ẹ̀ni ló.
Inú àní ní gbé o.
Bóyá mo bọ̀nà sọ fún mi pé kò gbọ́ ìgbà tí ò ṣe ìyá ló máa
Hey! Eva!
Àdìsá Babadélé ó ní sọ fún ọmọ bọ̀ díẹ̀ díẹ̀ àwo tí ò ṣe pẹ̀lẹ́ o ìyá ló máa ya bíṣu ẹni bàtà àádọ́wọ́ bò jẹ́ Ọ̀rẹ́ mi wá ṣe pẹ̀lẹ́ o.
Hey! ni.
Ilé ayé nínú ilé ẹni láti ó lára ni mo fẹ́, Àdìsá bàbá délé ló sọ bẹ́ẹ̀. Ó lára ni mo fẹ́, Ọlọ́run fi mí dára tí ó mọ̀ mi, ara tó wù mí ló jẹ́ fi mí dá. Ó fi mí dára tó dùn máa ò ní tèmi. Ó tún fi mí dára tó máa yọ̀tá lẹ́nu. Tí wọ́n á ní dágó, ọmọdé òun ló ṣe. Ìjọ wo ló bẹ̀rẹ̀ fújì tó ń lọ ní bàbá láyé? Ó ṣe wọn London ló mọ ìjọ Amẹ́ríkà.
Ọmọ ibi ọdẹ, ibi ọdẹ, ibi ọdẹ bí òkú bàbá ìyàwó, bàbá ìyàwó mi.
Lọ́wọ́ yìí, ó ní Àdìsá ló sọ bẹ́ẹ̀ bàbá.
Yéè.
Ó ní sọ fún mi, ògiri ló ti ta ní òmò pé ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Nínú ilé ẹni ládéjé èkó tó ní dodo.
Ah, ọmọ yìí.
Ó náwó mi, ó náwó dáàbò tó kọrin.
Eba.
Sí Àdìsá mi náà, bàbá délé o. Ẹ wá wá Àdìsá bàbá délé náà rè é.
Ẹ wá Àdìsá bàbá délé náà rè. Ẹ wá wá Àdìsá bàbá délé náà rè o.
Ẹ bá mi wá ní.
Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ.
Ó ti dá o. Ṣe ọtí dẹ̀ ti dá lójú ẹ̀ báyìí? Àbí? Gbogbo nǹkan tó fẹ́ fayé mi ṣe náà ló ti fi ń ṣe yìí. Ó ti dà. Àbí? Ó ti ríran kedere ń sìn. Ọpọlọ ẹ̀dẹ̀ ti padà síbi tó yẹ kó wà. Ó ti rí ọ̀ràn tó dá. Àwọn onígbèsè wa sọ lé mi di ilé kínní. Wọ́n wá lu báńsẹ̀tì. Náà ń fi agolo lu pa, náà ń fi páànù lura, náà ń pariwo lé mi lórí torí kíni? Torí owó tọmọ ọlọ́mọ ti kójọ tẹ́lẹ̀ tó dẹ̀ fọwọ́ rẹ̀ tó fi túká. Èyí owó ò rí múlẹ̀ nulẹ̀. Kó o tọ́mọ ò rọmọ tọ́. Ọmọ ọlọ́mọ tó tún jàjà ń ṣàánú mi nínú gbogbo wọn tó ń rọ́wọ́ mú lọ sẹ́nu, tó ń rọ́wọ́ múlẹ̀ fún wa nù ẹ̀. Ó kó owó síbi kan, ó dẹ̀ lọ kó. Lọ́mọ tó yẹ ká ṣì máa tọ́jú, tó ti ń tọ́jú wa ń wò yìí. Ìwọ wá lọ́kùnrin nìwọ yìí, ṣọ́kùnrin nìwọ yìí báyìí. Ṣé èèyàn ni ẹ́, Àdìsá? Ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn. Àdìsá, ẹranko ni ẹ o, ẹranko tó gbàṣọ èèyàn wọ̀ ni ẹ. Tó o bá kí ṣe ẹranko ni, ọmọ kékeré, ó ń sáré àsápajúdé nítorí ká ṣáà lè jẹ ká lè mú nínú ilé yìí. Ìwọ wá mú owó yẹn, ó wá ṣe báṣubàṣu, ó ṣe yánmayànmá, orí kẹ́kà ni ẹ. Ṣé bá máa ń ní ìka ọ̀jẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ni? Ṣé bí tiẹ̀ náà ló ń ṣe bó ṣe ṣe yìí?
Ìyá Délé, ìyá Délé, kò sí ọ̀rọ̀ lẹ́nu kúkú tọmọ èèbó kú lọ́wọ́ ẹ̀. Kò sọ̀rọ̀ kankan lẹ́nu mi. Àmọ́ tó bá wò mí dáadáa, ó rí i pé látijọ́ tí irú nǹkan báyìí ti máa ń ṣẹlẹ̀, bóyá mo yó kí n tó wọlé ni o, àbí mo nǹkan ní ilé mo lọlẹ̀ ń bà náà níta ni o, ó rí i pé èmi náà ò kò bà mí kí n wá kára sọ báyìí nígbà tó jò pa mí. Mo bẹ̀ ọ́ torí Ọlọ́run, mo fi ẹlẹ́dàá ìyá rẹ̀ àti ti bàbá rẹ̀, mo fi bẹ̀ ọ́ Àṣàkẹ́, dáríjì mi lórí ẹ̀.
Kí dáríjì ẹ̀?
Dáríjì mi lórí ẹ̀.
Àdìsá, kí èmi dáríjì ẹ̀? Àyà máa jẹ o.
Dáríjì mi.
Àdìsá, àyà máa jẹ o. Sórí tó ṣe yìí.
Máa gbọ́. Èmi náà máa gbọ́, máa gbọ́, máa ẹ wo Àṣàkẹ́,
Àṣàkọ́ lélẹ́yìí ni.
Àṣàkẹ́, wo mi, Àṣàkẹ́.
Kí ni mo ṣe fún Àdìsá gbogbo? Kí ni mo ṣe fún?
Wo mi, ìyá Délé wá, ìyá Délé wò mí sórí bẹ́ẹ̀ yóò bá ṣe.
Èmi àṣẹṣe Burúkú ni ẹni mi ṣe máa ṣe.
ètò jù bẹ́ẹ̀ lọ. Títí mò ń sọ ni pé ọmọ yìí á tó ọmọ ṣe o. Ìmọ̀ pé torí tèmi ni màá rí ìwọ̀n á mọ̀ pé torí tèmi ni ìwọ̀n á kó owó, ìwọ̀n á mọ̀ lọ fi sọmọ ọkọ sọmọ àlè. Ẹni tí ó bẹ̀ mí lọ́tí bóun fẹ́ mu tí mo ní ó mọ́tí. Ẹni tí ń rí kọjá lọ mo ní ẹ̀jẹ̀ tó wù yín.
Lówó tọmọ lọmọ jìyà lé lórí tó ń làágùn lé lórí.
Ọmọ
Àdìsá ò dẹ̀ fi ṣọmọ kó fi ṣọmọ àlè tán.
Mọ́mí, ó ti tó, ó ti tó.
Ẹ rí mi báyìí, kí ni mo fọ àárọ̀ ọjọ́ mi gbé dání? Ẹjọ́ sọ́kọ rẹ̀. Kí ni mo fi àárọ̀ ọjọ́ mi gbé lọ́wọ́ yìí?
Ìyá Délé.
Kí leléyìí?
Ìyá Délé, nítorí Ọlọ́run, ẹ ṣe rí wo táwọn ọmọ ìmọ̀ mi lára Délé. Ẹ màmá, mo láti sìn lọ, mo ti yíwà mi padà. Gbogbo wà rán dandan ó ti lódò lọ́mú mi. Ìní ṣerú rẹ̀ mọ́.
Ẹ gbọ́rọ̀.
Ìní ṣerú rẹ̀ mọ́.
Ṣé gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ?
Ìní ṣerú ẹ̀ mọ́.
Láti jọ́ òun ló ti sọ pé ò ní ṣerú ẹ̀ mọ́.
Ìní ṣe mọ́, Ọlọ́run gbọ́.
Wo jẹ́ n sọ fún ẹ. Láti èní ìlọ, tí irú nǹkan báyìí bá tún wáyé, ṣáà ti mọ̀ pé kò sí lọ́kọ láàrin èmi àti ẹ mọ́. Wàá kó ẹrù ẹ wà kó síta ni, àbí kí n kó ẹrù ẹ kí n dà síta. Àwọn olè máa fọwọ́ ṣiṣẹ́ kí wọ́n máa fọwọ́ dànù o, kò ní ṣeé ṣe o.
Àṣàkẹ́, mọ̀ sí bá.
Kí n má ṣe báwọn.
Mọ̀ sí báwọn.
Kí n má ṣe báwọn. Ìwà jọ lójú. Kémi ọmọ ṣe báwọn. Ọmọ ni mí lánú lé mi. Ìwà jọ lójú. Àwọn ọmọ ṣiṣẹ́, wọ́n ṣe wàhálà, wọn làágùn. Ọmọ sì wà rówó sì kó lẹ̀, ó sì yọ lórí ibú, ó sì fowó mu títán. Ṣé wèrè ni ọ ni?
Lójú àwọn ọmọ ló ti máa.
Àti ojú àwọn ọmọ rẹ kọ́ ló ti ń ṣe wèrè ni.
Ẹ̀yin ọmọ ẹ bá ń bẹ̀.
Kò sí tẹ́ máa bẹ̀mí fún o, kò sí nǹkan tẹ́ máa bẹ̀mí fún. Eléyìí ò ṣe yàn o. Mo rí ẹ, ṣé bóyá kí n ti mọ̀ pé àkọsẹ̀jáyé ẹ olórí burúkú ló fẹ́ yà. Tó múlà òfò tó wá sẹ̀kẹ́ tó ṣe àwọn nàpẹ́rẹ́ ń gbà yẹn tí mo rò pé yọ̀ gidi ní tí mo rò pé ó ní future ni mo tẹ̀lé ẹ. Owó adé kò di wèrè sẹ́kọ̀ọ́ di èrè sẹ́kọ̀ọ́.
Àṣàkẹ́, àwọn ayé ni.
Ayé ní sí ọ, ayé ò ní sí ọ pa o. Kò burú, kò sí wàhálà. Ẹ wọ má bẹ̀ mí o. Kí mo ní ọmọ fọwọ́ rẹ̀ kù mí. Kí ẹ má bẹ̀ mí o.
Délé ìbọkùn ìwọ náà.
Ayé mi.
Ẹ wò bẹ́ẹ̀ ṣe promise pé máa change. Ẹ rí pé change lọ́tẹ̀ yìí. Ẹ change ni o. Mo ń bẹ̀ wọ́n.
Àdìsá bíbí.
Mo fẹ́ ohun tí mo béèrè fún. Èdùà jọ̀wọ́ fún mi. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ.
Ah, ǹlẹ́ o, ṣàlàáfíà ni wà wà ọtí rebi sẹ́kọ̀ ọ̀hún wà, mo máa fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ kékeré kan. Wá wọn ò ní pẹ́ sórí ìwọ náà ìsọmọdé mọ́ gbogbo ń bá bá ọ sọ mọ́ sọ fẹ́ dà láyé kankan. Sórí gbogbo ìlàkàkà rẹ láti jẹ́ èèyàn láyé, gbogbo rẹ mo rí. Gbogbo ìgbìyànjú rẹ láti gbáwọn èèyàn rẹ ga, gbogbo rẹ mo mọ̀. Sórí ó wá wù mí, ó wọ ẹlẹ́dàá rẹ láti jẹ́ èèyàn láyé, ṣùgbọ́n ìyá rẹ ò jẹ́.
Kí lẹ wí, màámi? Báwo?
Wo mọ rèébi iṣẹ́ rẹ, bọ́ ọ bá padà dé, á wàá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mo ti gbọ́ mà, ẹ ṣé mà, ó dàbọ̀ mà.
Àlọ́dà àbọ̀sùn ọ̀dà, ǹlẹ́ o, gbéra o, ǹlẹ́, ó dàbọ̀ o.
Dára sí mi. I think something is going on between you and my husband before. But later ni mo realize wípé ọ̀rọ̀ ò rí bí mo ṣe rò rárá. Mo rí pọ́mọ gidi ni ẹ́. Ọmọ alálùbáríkà tí wọ́n fi ń tọrọ ọmọ òní ẹ̀. So, dára sí mi. Ìtorí ẹ̀ ni mo ṣe jókòó ni mo rò wípé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó ti tó time fún mi láti bá ẹ sọ. Ṣòro, as from today, mo fẹ́ kó jọ nítorí Ọlọ́run. Mo fẹ́ kó máa bá mi monitor ọkọ mi. Ìwọlé ẹ̀ àti.
Tí ìjáde ẹ̀, mo fẹ́ kó máa bá mi ṣọ́ ọkọ mi dáadáa. Torí mo ní feelings pé ọkọ mi ń tẹ̀lé obìnrin mi. Yes, mo dẹ̀ mọ irú ọkàn tí mo ní. Ọkọ mi ò kí ń tàn mí jẹ. Ọkọ mi ń ṣe wọléwọ̀de pẹ̀lú obìnrin mi. Ó kàn jẹ́ pé mi ò mọ irú ẹni tó jẹ́ mi. So nítorí ẹ̀ gangan ni mo ṣe fẹ́ gbéṣẹ́ yẹn lé lọ́wọ́. Pàápàá jùlọ nínú ilé yìí tí mi ò sí ilé o, mo wà nílé o, máa bá mi ṣọ́ ọkọ mi dáadáa. Sórí tó bá rí ọkọ mi mú fún mi, tó jẹ́ kí n mọ̀ wípé lóòótọ́ ọkọ mi ní ìfẹ́ kan pẹ̀lú obìnrin mi lẹ́yìn. Dára sí mi, wàá gbádùn mi nílé. Mo mí pé màá tọ́jú ẹ̀ gan. Kí ni mo tiẹ̀ sọ? Okay, let's start with this.
Owó kí ni mà? Kí ni kí n bá ibi ṣe mà?
Anyway, ìwọ ló lówó tí mo fún ẹ. I dash you.
Èmi lẹ fún. Ẹ ṣé gidi gan ni mà. Ẹ ṣé mà.
It's okay, it's okay. Obi, mi láì bó ṣe máa kúnlẹ̀ dìde, dìde. Dìde. Ṣe kò tọpẹ́. Ṣòro tó bá ti ṣe nǹkan tí mo fẹ́. Tí mo ní kó bá mi ṣọ́ ọkọ mi, tó bá rí ọkọ mi mú fún mi. Double eléyìí, mo mean 10 five eléyìí, òun ni màá fún ẹ. Yes. Ó ṣe bẹ̀rẹ̀ sí ní gbádùn eléyìí ni o. Wàá gbádùn gan. Ìwọ káwọn òpé kò tí mo kó tí máa ṣe nǹkan tipẹ́tipẹ́. Yeah. And again, mo fẹ́ lọ sí salon kan lọ́la. Tó bá ti di ọ̀la, mo fẹ́ kó tẹ̀lé mi. Torí irun tó wà lórí ẹ̀, ó ti dọ̀tí jù. Mo fẹ́ kó wá lọ ṣe. Mo fẹ́ ṣe irun mi.
Ẹ fẹ́ ṣe irun fún mi. Ẹ ṣé gidi
gan, kò tọ́pẹ́, it's okay. It's okay, it's okay.
Ọlọ́run máa bùkún fún mi.
Àmín, àmín.
Màá ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n ṣe. Ẹ má worry.
I trust you. O ṣé gan, padà sẹ́nu iṣẹ́ ẹ̀. You're welcome.
Kí ló tí mi ò gbé kọ̀lẹ̀ báyìí? What? Hello, Túnjí.
Ah, dára sí mi, báwo ni?
Kí ló tó gbé kọ̀lẹ̀ látàárọ̀?
Ẹ mo wà ń ta tẹ́lẹ̀ mi jáde.
Well, ó máa ní nǹkan tí mo máa rí tí mo ní kí n sọ fún ẹ.
Ẹ kí nìyẹn?
Ọ̀rọ̀ ọ̀gá mi mà ní, ọkọ ọ̀gá mi. Ṣó believe pé ọkọ ọ̀gá mi gbé obìnrin mi wá sí matrimonial building tọ́gà mi ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀?
Ah ah. No, báwo ló ṣe máa sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Kò make sense. Ṣé orí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ọ̀nà méjì ló máa já sí. Tí kò bá já sí kú, wọ́n lè yọ ẹ́ ṣẹ́. Ṣé o lè rí bó ṣe ń lọ tó ń dé yẹn tí mo rí ẹ yẹn, inú mi ń dùn bó ti jẹ́ pé ení tere èjì tere tí wọn náà gádà jọ yẹn, ó pè mí àti ilé ìtẹ́mi náà ń fún ẹ. But tí wọ́n bá yọ ẹ́ ṣẹ́ ń sìn, jọ níbo ló ti fẹ́ máa ṣiṣẹ́? Ṣé mo ti níbi iṣẹ́ tí mo fẹ́ gbà ẹ́ sí? Àbí ibi tẹ́mi náà ti manage yẹn lèmi àti mo máa kórì lọ? No now, èèyàn kì í sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ó better kó ra fi ṣòkú òru, kó rọra dákẹ́ jẹ́jẹ́, kó má sọ anything ju pé kó o sọ kí wọ́n pa ẹ́ àbí kán yọ ẹ́ ṣẹ́ lọ. Tí o dẹ̀ mọ̀ pé bí mo ṣe ń rí ẹ yẹn, bí mi àti ẹ ṣe jọ ń ríra wa yẹn, inú mi ń dùn o. Ṣé you get? So má sọ anything, fi ṣòkú òru. No now, mo mọ̀. Okay, n try láti play loyal girl àbí? Mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Má fọ. So bolo wà báyìí?
Mo mọ̀ wá down the street, màámi ní kí bá ń gbà kan lọ́dọ̀ rẹ̀ wọ̀nyí, ilẹ̀ tí ń lọlé padà gan sí.
Wọ́n ránṣẹ́ wá ní kó ṣèké Ìbídùn.
Ẹ wo ó lè pé Ìbídùn jàre, ṣé màá rí kan mọ̀ wá ní sọ fún ẹ?
Ok, ok, ó ti yé mi, àwọn ọ̀rẹ́. Ok, ẹ gbà ló máa dé níbẹ̀ yẹn. Ẹ ok, ṣé tó bá ti kúrò lọ́dọ̀ àwọn ọ̀gá ẹ̀, ṣo máa wá sí bíbá ẹ̀ àbó máa lọ sílé straight?
Tí wọ́n ti gbé kan tán mi tí wọ́n ti gbé fún ẹ, mo lè wá.
Ok, ẹ no wàhálà, mo wá rí mi jáde. No, mo kàn wá pẹ̀lú àwọn Bọ́lájí ń ta ni, kò sí nǹkan kan. No, no, ah, ṣé tó bá dé o wà ní bá mi, ah, ah, kò fọ́ ni.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
Dára sí mi.
Ma.
Báwo ni?
Fine ma, fine.
Ṣé wàá okay? Clayton gbọ̀n. Are you okay?
Fine, ah, I'm fine.
Anyway, ọkọ mi kọ́, because mo ṣe ń wọlé ìsìn, mo rí mọ́tò ẹnu compound. Bó ló wà?
Wọ́n wà ní, wọ́n wà ní, wọ́n wà ní.
What is wrong with you? Are you okay?
Yes, ma.
Ọkọ mi ó wà ní, wà ní. Ibo lọkọ mi wà jàre?
Bedroom.
Okay, ó wà ní bedroom.
Bẹ́ẹ̀ ma. Yes, ma. Hey.
Jọkẹ́, ìwọ àti ọkọ mi nínú matrimonial bed mi. Ha, mo dáràn ìwọ lórí mi. Ha, lẹ́yìn mi ò ní gbà. Ní sọ́jọ́ lórí burúkú ọmọ bọ́ta ìní náà ni kò ní jọ̀rọ̀ lórí burúkú ò ní kú lọ́nà ọlọ́run bá tiẹ̀ jẹ́ yìí. Olórí burúkú ni ọmọ yìí, ayé òde ní dà. Ìwọ Adéjọkẹ́, ìwọ tó mú gẹ́gẹ́ bí àbúrò mi, mo mú gẹ́gẹ́ bí ọmọ ìyá mi, àbí ìwọ wà ló ń bá ọkọ mi ní àjọṣepọ̀ lẹ́yìn. Ó ń ṣe mo dáràn, mo dáràn. Nǹkan tí mo ń jẹ, ó ń jẹ ọkọ mi kò ní dà fún ẹ, kò ní dà fún ẹ, kò ní dà fún olórí burúkú ọmọ. Dára sí mi, dára sí mi, wọ́n mo lè rẹ́ ó lè pàbọ̀dé fún mi. Dára sí mi lè pàbọ̀dé fún mi ládùúgbò ìfẹ́ tí mo ní sí ọmọ yìí. Máa fún ẹ lọ́wọ́, máa raṣọ fún ẹ, máa ṣerun fún ẹ. Kò sí tó ìfẹ́ tí mi ṣe fún ọmọ yìí. Torí pé bàbá mi ṣe ọkọ mi, ó lè kọ́kọ́ mi ṣe nǹkan bẹ́ẹ̀, ò lè sọ fún mi. Ìwọ ọmọ olórí burúkú, ìkà ni ẹ, ìkà ni ẹ. Báwo ló ṣe rí o?
Ọjọ́ tí mo kọ́ ká wọn.
Báwo ni dára sí mi?
Fine, sir.
Ẹ ṣoṣo wà pa. Tó tún ṣẹlẹ̀ láàárín èmi àti lédi ọjọ́ yẹn, jọ tó lọ lọ́run fọlọ́run bẹ́ẹ̀, má jẹ́ kí ìyàwó mi gbọ́. Wọ́n náà mọ orí èèyàn tí ìyàwó mi jẹ́.
Ẹ má worry, sir, madam ò ní gbọ́ nǹkan kan. But ṣé torí ẹ̀ lẹ ṣe wá send owó sí mi?
No, kò ṣe torí ẹ̀ mo ṣe fún ẹ lówó. Èmi fún ẹ lówó torí pé mo tún pò ní ìdówó ni pé.
Okay, no problem, sir.
Ah.
Ó dàbọ̀, sir.
Bọ́ọ̀mù sílẹ̀ ilé ìjẹ náà ò ní kú kò ti gbọ́ oṣù kan.
Ẹ àjọ tó wá sọ bẹ́ẹ̀ gbọ́ jọ tó lè pa ẹ́ ni ó yẹ kó pípa sọ ọdún lẹ́yìn kókò lè ṣí ẹ. Àmọ́ ògbà wọlé fún mi, màá ṣú ẹ bẹ́ẹ̀ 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 ni mo sọ. Ọkọ mi, ìkà ni ẹ, ìkà ni òkè ṣèyàn. Ìwọ nínú matrimonial home mi, ìwọ gbé obìnrin wọnú yàrá mi.
My friend, shut up! Shut up! Kí ló ṣe é? Ló jẹ́ lọ́tò fi ń jólẹ̀. You're full of violence. Mo dẹ̀ léèyàn tó fún mi ní peace. Wà ní kí n má tẹ̀lé lọ.
Ha! Eléyìí fún ẹ peace and pieces. Eléyìí fún ẹ ní peace and pieces. Àgbàyà ni ẹ, ìkà ni ẹ, tó wọ́n ti fẹ́ ṣe orí burúkú fẹ́ ṣòṣì ẹ, ó bọ́ta kó lọ ṣe. Ó wá jẹ́ area sister mi nínú matrimonial bed mi. Olóró fi àjẹ́, ẹ dàbí ẹjọ́ ọ̀pọ̀ ìkà ni ẹ.
Ẹlẹ́dàá tèmi á sùn àbí?
Ok, sori wọ̀ so game tó tó láti play fún mi lélẹ́yà mi. Ìwọ ló ń burúkú ọmọ yìí. Ṣé mo kọ́ ló bá yé mi jẹ́ fún ọkọ mi? Ìwọ ló bá yé ọkọ mi jẹ́ fún mi.
Owó fọmọlọ́mọ lẹ̀, ó ní peace of mind mi, kò mọ kókó gbogbo rárá tó ń ṣe. Ọmọ jẹ́jẹ́ ni opposite ẹni, ìwọ full of orí burúkú, òun full of fortune. Mo dẹ̀ tẹ̀lé fortune, mi ò borí burúkú lọ.
Ah, ọkọ mi, olórí burúkú kan lélẹ́yìí, ó kọ́kọ́ ló bá ọkọ jẹ́.
Lọ́nà wo?
Ah, òun ló jẹ́ kí n mọ̀ pé òun ṣe ṣìnà. Bẹ́ẹ̀ ni, ọmọ wẹ̀lẹ́ kọ́kọ́ ló sọ everything fún mi, ló sọ gbogbo movement ẹ̀ fún mi. Òun ló jẹ́ kó yé mi pé òun máa rí ẹ pẹ̀lú obìnrin tó bá ti kó òun lé báyìí, gbọ́dọ̀ obìnrin ló máa lọ bà sí. Òun ló ní kí n má jẹ́ kó gbádùn, kí n má gbé gbóná fún ẹnu lẹ́yìn. Ìfà picture tó fi hàn ẹ́ recently pẹ̀lú obìnrin jẹ́ ìjọba ọmọ ẹ ló ya picture yẹn náà fún mi. So yẹn ní ìpè ìwọ fẹ́ dá lé mi rú, ó fẹ́ bà ayé mi jẹ́, kí wọ́n lé mi kúrò lẹ́yìn, kí wọ́n wá kó ẹrù ẹ, kó wọ́n wá sínú lẹ́yìn. Ọlọ́run ní gbà fún ẹ. Ṣé olórí burúkú tó fẹ́ ṣe yẹn lẹ́yìn náà ló máa ṣọ́kùnrin lọ́la, máa ní kí mo lu ẹ pa, máa jẹ́ sí o.
Ní sùúrù, Jọkẹ́, Jọkẹ́, ó parọ́ mọ́ ẹ. Ṣé lóòótọ́ ni pé wọ́n ló send picture, as in tí mo ti ń bá client sọ̀rọ̀? Ṣé lóòótọ́ ni pé wọ́n ló send picture yẹn?
Sọ fún mi pé mo parọ́. Èṣù ẹ ló máa ṣe pa, èṣù ẹ ló máa pa ẹ lọ́ọ́ pa ayé jẹ wọ́n. Ọkọ mi, ọkọ mi, mo fi ọlọ́run bá bẹ̀ jọ sọ ló máa bínú sí mi.
Ìwọ ló lé mi síta.
I'm so sorry.
Ìwọ ló bá yé mi jẹ́ báyìí.
Olórí burúkú yìí ni kò ń ṣe mi. I'm so sorry. Má bínú sí mi. Ọ̀rọ̀ tó wà lẹ̀ kò kàn rárá. Please, just out of this game. Out of this game. Jẹ́ kí n dín pẹ̀lú ọmọ olórí burúkú yìí. Sori, yóò orí ẹ̀ máa ti kọ́ bẹ̀rẹ̀. Láti èní lọ, wọnú ilé mi. Páàkì ẹrù ẹ kó o gbónú lé yíká. Mi gbọ́dọ̀ rí ẹ mẹ́mọ́ o. Tó ti bá rí ẹ bí. Ó ṣe á, ọkọ̀ fẹ́ bẹ̀bẹ̀. Ó fẹ́ bẹ̀bẹ̀ bí ọ̀nà bí. Tó ti bá rí ẹnu lẹ́yìn, mo máa pa ẹ ní. Bí mo ṣe máa tún mi kí tó tó yà dá. Lọ́kẹ́rù ẹ! Lọ́kẹ́rù ẹ! Sori, ní wo mo lórí burúkú yìí. Sori, mo rò pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọmọ lálùbáríkà mi ẹ̀. Bí mo ṣe mú gẹ́gẹ́ bí àbúrò mi, mi mọ̀ kó kọ̀ọ̀kan ní èṣù wọn sí mi láti wá bà ayé mi jẹ́ nínú ilé yìí. Àmọ́ kó tó bà ayé mi jẹ́, ọlọ́gbọ́n kó tó da ilé mi rú. Èmi kan fọ́ra mi, máa bà ayé ẹ̀ jẹ́. Máa múra mi sí ọ̀bá yìí, máa fi bá ẹja ni.
Máa bọ̀ ọmọ ẹ tí iṣẹ́ látà ọmọ ẹ fara iṣẹ́ kan sí.
Dára sí mi, dára sí mi. Sórí bí mo ṣe ń sọ yìí, mo ṣe máa sọ fún ẹ. Sórí ẹkún tó ń sùn, òun kọ́ ni next option, òun kọ́ lọ option. Okay now, okay, come to think of it, ká ní pé bí ìwọ ti ń sọ fún mi pé o fẹ́ sọ ń gbà yẹn, kàn imagine pé o sọ fọ́gà ẹ̀. Ṣé o rò pé ó máa wọn báyìí ni?
Nǹkan tó yẹ pọ̀ ga ẹ̀ fúnra ẹ̀ òun ló rí. Tó bá jẹ́ wo ló sọ fún kọ́, ikú ni. Bẹ́ẹ̀ ni, ikú ni. Bí mi dẹ̀ ṣe ń rí ẹ láàyè yìí, òun ló ṣe kí ni, òun ló tẹ́ èmi lọ́rùn. Torógẹ̀ tí mò ń wò yẹn, tó bá jẹ́ pé o sọ fún bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run bá ń gbọ́, kò ń ṣe bóyá pé mo exaggerate o, ó lè pa ẹ́. Bẹ́ẹ̀ ni, bọ̀ bí wọ́n sọ pé ẹ̀ ló dára sí mi, iṣẹ́ ẹ ti tán nínú ilé àwọn o, tó dẹ̀ kúrò ń bẹ̀ nírọ̀wọ́rọsẹ̀, ìyẹn ló dáa jù. Ẹkún tó ń sun yìí kò lè solve problem. Èmi máa bẹ̀ ẹ́, dákẹ́ ẹkún tó ń sun. O ti understand? Mú aṣọ ẹ ká bọ́ sí gbòòrò, ká tún bẹ̀rẹ̀ hustling. Ẹkún tó ń sun yóò lè solve problem. Àbí nígbà tó bá sunkún sí, kí ni dúdú tó fẹ́ fẹkún ṣe ra ẹ léṣe? Wo dára sí mi, àwọn ọ̀gá ẹ̀ wọ́n kẹ́ni tí wọ́n ní o. Ọlọ́run máa lẹ táìsì fún ẹ. Ṣó fẹ́ gbọ́? Tọ́lọ́run bá tún wá fẹ́ double promotion, ó tún lè fi má bùlẹ̀. Àbí what are you telling me? Wo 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 díẹ̀, gbogbo tó ń ṣe ò lè solve problem, lè solve problem. Wo sún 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 sún.
Ok, tí tó máa gbé kún.
Bọ̀dá mi, fẹ́ fi kàn wọ́n ní bíbá yìí. Àwọn igi yìí, ẹ̀yìn bóyá lọ báyìí. Mo mọ̀ bóyá lady yẹn lè bá a get ọkùnrin tó lè bá a wù because of àwọn ilẹ̀ yẹn kó má lọ máa wú later.
So, omi ni pé láti wú àwọn igi.
Wọ́n ní ìdá ti gé gbogbo yẹn.
Madam, ẹ jọ̀ọ́ ẹ má bínú máa jọ sọ̀rọ̀. Ẹ kú iṣẹ́ máa. Ẹ má bínú. Àbúrò mi mú àwọn ọ̀rọ̀ kan wá lórí àwọn gbòǹgbò igi tó wà nílẹ̀ yìí. Mo wá ní kí n béèrè lọ́wọ́ yín bóyá ẹ lè bá wa get àwọn mọ́là àbọ̀ àwọn ọkùnrin kan tó lè bá wa ṣáà gé ṣá tí ò fi ní wú mọ́.
Ah ah, àwọn igi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo lè gé sà.
Ẹ̀fọ́ ni ṣá.
Ẹ má fi mí rẹ́rìn-ín, mo lè gé.
Ẹ̀fọ́ ni, ẹ̀fọ́ ni. Iṣẹ́ ọkùnrin leléyìí, àbúgbọ̀ náà máa gé.
Ok, ẹ ń fobìnrin wò mí. Kí lọ́wọ́ mi ṣe tí mi lè gé, mo máa gé.
Ah,
Ìjọ́ wo lẹ̀ ń kó bọ̀?
Madam, ẹ máa ṣiṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ wo iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ wo àwọn kọ́tà tó rí gbìyànjú tó máa fọ gbogbo àwọn sọ pé tó wá fẹ́ gé igi. Ah.
Mo lè ṣe sà.
Ẹ sure?
Mo lè ṣe sà.
Ẹ sure?
Bẹ́ẹ̀ sà.
Bọ̀dá, tó bá ti ní àwọn máa ṣe. Mo fọ́ Ọlọ́run sìn wọ́n, Ọlọ́run á fún yín ṣe.
Ẹ lè ṣe.
Bẹ́ẹ̀, mo lè ṣe.
Àbí ẹ̀ ń wo pé tó owó owó àbí something like that.
Ọjọ́ wo lẹ̀ ń kó bọ̀?
By Sunday ṣá, títí ìrọ̀lẹ́ Sunday. Ẹ ràn pé ní Thursday.
Kó tó di Sunday máa ti ṣe kẹ́ tó dé, yìí ní Thursday. Sunday lọ́lọ́ yìí ní Thursday. Mo máa ṣe kó tó dìgbà yẹn.
Ṣàǹpọ̀ àwọn ọkùnrin náà yóò pọ̀ ní gbogbo ẹ̀gbẹ́ ń bẹ̀ yẹn. Ẹ sure? Madam, mi ní fẹ́ nǹkan tó jẹ́ pé nǹkan yín máa bínú síra wa. Tẹ bá sọ pé ẹ̀ ní disappoint wa. Ó sure. But ó lérò pé wọ́n lè ṣe ṣá.
Ọlọ́run máa ṣe, Ọlọ́run á fún wọn ṣe, Ọlọ́run á fún yín ṣe. Bọ̀bọ̀dá mi jẹ́ àrẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, mú un láì kọ́ lọ lé. Àbí kí lẹ fẹ́? A máa ní láti change ẹ̀.
Ó sure. But kọ́lọ̀ olùwọ́ rò pa lè lò.
Rárá o, àsìkò ò tíì tó láti sọ fún wọn. Ẹ̀yin, mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Ǹjẹ́ o ṣetán láti gbọn ìṣẹ́ àti ìyà tó ń dojúkọ, ǹjẹ́ o ṣetán láti gbọ̀n náà?
Nǹkan tẹ́ ẹ̀ sọ ò yé mi, ọ̀rọ̀ yóò yé mi.
Ohun mò ń béèrè ni pé ṣó o ṣetán láti kúrò nínú ìpọ́njú, ìdààmú àti ìyà tí ń dojúkọ ìwọ àtàwọn ẹbí rẹ kó o sì mọ jẹ̀gbádùn ayé?
Ah, màmá, mo ti ṣetán. Mo ti ṣetán. Mo ṣetán àti kúrò ń bẹ̀.
Ọba tí wàá rí báwọn, ọ̀dà báwọn, ọ wàá lọ, ọ padà wàá rí mi, á wàá sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kí n tún padà wá.
Ọ padà wá, ọ padà wá, ọ padà wá. Tó bá wá padà dé, á wàá sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ọ̀rọ̀ wà tó sọ nígbà wọn.
Mo ti gbọ́.
Ẹ̀yin mọ́ lọ.
Mo ti gbọ́, ẹ ṣé gan ni.
Ọ̀dà.
Ẹ ṣé mọ̀.
Ẹ̀yin gbọ́ o, ò gbọ́dọ̀ sọ nǹkan kan fún ìyá rẹ.
Mo ti gbọ́, mo ní sọ fún ẹ.
Mọ́ lọ.
Ẹ ṣé mọ̀.
Ọ̀dà, ǹlẹ́ o, padà wá rí mi.
Bọ̀dá mi, èló ló máa gbé lọ fún interview yẹn lọ́la?
Approximately 3,000 naira. Yeah, kó lè tó. Yeah, 3K.
3,000. Well, máa fún yín 5,000. Ṣé àwọn pé epo tí wọ́n? Ó tún lè bẹ́ẹ̀ tó lè increase àlè sọ.
5K.
Ẹ gbà.
Ah, o ṣé àbúrò mi. God bless you.
Láàbì.
Ṣe gan.
Ẹ̀yin náà gba 5,000 bá máa ní.
Kí ni ọmọ ọmọ
Mọ́mì.
Kí ló dé tó ń háwó?
Ẹ ọ̀hún
Kí ló dé tó ń háwó?
Kí ló dé?
Ṣé kò ń ṣe wọlé ẹ̀ kò sì máa tọ́mọ?
Ọlọ́mọdé oúnjẹ ọmọ okòrò lẹ́nu gbogbo wa.
Oúnjẹ ìyá ló ń jẹ, oúnjẹ ìsìn ló ń jẹ, látẹnujẹ òṣì tẹnubẹ́pọ̀, oúnjẹ òṣì ló ń jẹ.
Ní kíni?
Dára sí mi, máa fi hàn kan ti yẹ gbọ̀ngbọ̀n mi tí ẹ ti kù tí o.
Ní kíni? Ẹ wo bí.
Ẹ tẹ́bí bá pẹ́ á bu gàrí tó mi á mú ni o. Má fi ra ẹ̀ ṣe wàhálà jù o.
Ẹ fi
Mi ránṣẹ́ o.
Wo dára.
Sá.
Náà ní tán owó rẹ̀. Ọmọ lọrí ọmọ wọ̀ rẹ̀. Ikọ́ ìkọbala ikọ́ ìkọ́ ọmọ ìjò lẹ́sẹ̀.
Olè ní ẹ́.
Ní sùúrù.
Olè ní ẹ́.
Bẹ́ẹ̀ máa ń sọ.
Olè ní ẹ́. Olè ní ẹ́. Gbé ta nílẹ̀. Ọ̀lẹ́ alápámọ̀ṣiṣẹ́. Ó jókòó sí lóde. Ó jẹ́
Ìyá Adélé, ntọ́ ọmọ ṣe lójú àwọn ọmọ yìí máa ń dùn mí o. Mọ́ gbé mi yílẹ̀ lójú ọmọ rẹ o. Àwọn dùn mí o, àwọn dùn mí o.
Kí ni ìbá ṣe?
Bọ́bá kèmí àti ẹnìkan nulẹ̀, ntọ́ bá wù ọ́ ló lè fi mí dá lára o. Àmọ́ kọ́ mọ sọ̀rọ̀ sí mi lójú àwọn ọmọ yìí máa ń wọ̀ mí lára o.
Mọ́mí ò ti Mọ́mí ò ti tó.
Yìí máa ń wọ̀ mí lára o.
Mọ́mí ẹ wò.
Ṣé kó tani ọ̀gbàdúrà kó wọn jẹun ọmọ? Èbó oúnjẹ ọmọ la gbogbo àjọ ń jẹ.
Oúnjẹ ọmọ, oúnjẹ ìyá ló ń jẹ tó rò tọmọ.
Mọ́mí, 15,000 lélẹ̀. Ẹ mú 5,000, 10,000 tó kù kẹfẹ́ oúnjẹ sínú ilé.
Gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ náà. Tọba rú ìdí sí mi, tọba náà ò ní í ṣe mọ́jà dáalẹ̀, mọ́jà dáa bí ọ̀yà bá dáalẹ̀ ló
Ìyá ló ń jẹun ọmọ, má jẹun ẹ̀dọ́jọ́ alẹ́ ní
Àmín, àmín, àmín.
Ìyá ló ń jẹun ọmọ, ojú wa tiẹ̀ lórí àwọn yìí.
Ìyá ni máa jẹun ọmọ, bàbá máa kú àbí.
Dáàdi ò ti tó. Ẹ wo.
Dára.
Bàbá ẹ̀ ló fẹ́ jọ ọ̀dẹ alápá má ṣiṣẹ́ ojoojúmọ́ lọ́mọdé tàbí òògùn ṣẹ́.
Mọ́mí.
Máa múṣẹ́ wálé lọ́tẹ̀.
Mọ́mí, ẹ wo, mo ní àwọn aṣọ tí mo sì fẹ́ fọ̀, mo kàn sáré wálé pé àwọn owó tí mo rí ẹ wò, mo ń bọ̀ mí ni pé.
Ìwọ máa lọ.
Anything tá a bá tẹ̀ ṣe ká jẹun.
Ọ̀là bàtà.
Ẹ ṣáà ṣe anything.
Èrò kí ló mú ẹ̀ka sè?
Anything. Ah.
Ẹ wo dára, kí ló mú ní nǹkan mímu?
Ẹ wo dáàdi, ẹ kí owó yẹn kó owó yín ṣe nǹkan mi.
Ìrọ̀ pẹlẹbẹ ń kọ́ yìí wọ̀n ná mi ló.
Burúkú wọ́n máa bàtà ọmọ máa bàtà ọmọ jẹ́ fún mi. Pẹlẹbẹ tó ń ba yí ẹ̀jẹ̀ ni mo ṣe wáyé.
Kọ́ mo rí màálù kankan kan pa.
Pẹlẹbẹ tó ba yí ẹ̀jẹ̀ ni mo ṣe wáyé. Ní òkú ẹ̀fọ́ mọ́ máa lọ máa lọ máa lọ máa lọ. Wọ́n máa gbé pásítọ̀ kan lóúnjẹ fún ọ lálẹ́. Ó ti yẹ.
Ibo lẹ ti pàdé Popman?
Délé.
Ọlọ́mọdé àṣẹ.
Ọmọ àlè ni ọfún tọ̀sán.
Méjì ni wọ́n lọ́wọ́ mi o.
Dáàdi ẹ gbójú.
Ọmọ àlè ni ọfún tọ̀sán.
Ọmọ tó rọ́kọ̀ làwọn máa rìn dè fún mi. Ni mo ṣe ní kí n fẹ́. Mi ìmọ̀ fóun náà ló máa padà.
Ọmọ àlè ni ọ Délé.
Dáàdi ẹ.
Ọ̀ ń gbọ́tàn bàbá rẹ lọ́dọ̀ ìyá rẹ̀.
Méjì ni wọ́n lọ́wọ́ mi. Ìkejì yẹn ti gbọ̀nlẹ̀ báyìí. Ó gá. Ó fine.
Èmi Èmi mọ̀sẹ̀rù bá wèrè lé lọ.
Dáàdi ò fine.
Mọ̀sẹ̀rù bá wèrè lé lọ.
Kí lẹ fi lé lọ?
Mọ̀sẹ̀rù bá wèrè èmi àmì èmi tí ń gbádùn. Ògùn búkú wà lọ́wọ́ mi gbà mú fi lé ya yín kiri.
Ẹ má bára yín fà lọ.
Náà rí fi sáyé ẹ nítumọ̀.
Ẹ tẹ̀kẹ̀ yìí sí pẹ̀lú dáàdi.
Má wọlé, má lọ.
Dára sí mi.
Ma.
Mo sì ní ọwọ́ àjẹun ọlọ́ọ̀jẹun.
Ẹ wò, mo ti jẹun, mo ṣe jẹun tán lẹ́nà ni mo ní kí n wá, ẹ̀yin lẹ́ni kí n wá rí yín, mo ṣe ní kí n wá.
Mo ní ọwọ́ rí i lóòótọ́, á sì sọ̀rọ̀ tá a fẹ́ sọ, ṣùgbọ́n ó rí oúnjẹ ló bá mi, á sì jọ jẹun, kọ́wọ́ bọ́wọ́ pẹ̀lú mi ká jọ jẹun. Tá a bá jẹun tán, á mọ̀ sọ̀rọ̀.
Mo ti jẹun. Ẹ ṣé mà, mo ti jẹun mà, ẹ ṣé gan ni.
Dára sí mi.
Ma.
Lọ́ọ̀ bá lè jẹun, ọ̀dà èèyàn sáà yọ ẹran, bọ́ bá yọ oúnjẹ, mẹ́ràn jẹ. Mẹ́ràn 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 ọmọ mi, mẹ́ràn jẹ.
Kò burú, ẹ ṣé mà.
Mẹ́ràn jẹ. Ẹ̀yìn ó dà, ó dà báwọn, ó dà báwọn. Ẹ̀yìn kárẹ̀ ńlẹ̀ kárẹ̀.
Ó kú àfọmọnìyàn ṣe, ó kú akitiyan lọ́wọ́ rẹ̀. Gbàgede tó lọ tí ò fẹ́ pààrọ̀ ara rẹ̀ lẹ̀, ń bọ́ máa mọ́ rẹ̀ rèé. Ọ̀kọ̀là rèé bá kọlà fún.
Ẹ gbà mí o! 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 Ẹ gbà mí.
Ah! Kí ni? Kí ni? Kí ni?
Dára!
Ọmọ wo nínú? Dọ́nà.
Dára sí mi.
Dára.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Kí ló ṣe Dára?
Kí ló ṣe?
Ọkọ̀ ló pariwo látòkè.
Kí ló mú?
Ọ̀dà bí ìyá yín ṣe ń ṣàdúrà, ẹ máa sàmí, ẹ máa sàmí Jésù, àmì Jésù, àmì Jésù, àmì Jésù, àmì Jésù, kí nǹkan ò ní sí ọ. Àmì, àmì, àmì orúkọ Jésù, àmì, àmì. Kí ló kí ẹ jọ̀ọ́ sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀ ẹ lò lálàyé pé kí ni.
Yóò sì ya burúkú yóò fún ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ bọ́ síta. Àṣírí ti tú, gbogbo àdúgbò ló máa mọ ọkọ tẹ́ ṣe. Ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ bọ́de, ẹ bọ́de, àṣírí ti tú, àṣírí ti tú. Ẹ tí màmá mi ò bá lè sọ̀rọ̀, èmi á sọ̀rọ̀ pé kò sí kò tẹ̀lé fi mí ṣe. Ẹ fà sí mi lọ́rùn sílẹ̀. Bàbá ẹ fẹ́ fi style gbé wọn lọ sínú ẹgbẹ́, gbogbo ẹ̀ láti mọ̀, gbogbo ẹ̀ láti gbọ́, gbogbo ẹ̀ la mọ̀. Ẹ fà sí mi lọ́rùn sílẹ̀, ẹ má fi wọ́n ṣe kọ̀ọ̀kan, wọn kì í ṣe ẹran yín, wọn kì í ṣe ẹran yín, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ̀yin ni mò ń bá wí, ẹ̀yin gangan gangan ni mò ń bá wí. Ẹ fà sí mi lọ́rùn sílẹ̀ o. Tíyá mi ò bá lè sọ̀rọ̀ àbí táǹtì mi ò bá lè sọ̀rọ̀, èmi á sọ̀rọ̀, kò dẹ̀ sí kò tẹ̀lé fi mí ṣe. Ẹ fi àǹtí mi lọ́rùn sílẹ̀. Máa kọ́ bọ̀, tó bá fẹ́ máa kọ́ bọ̀, òun rè máa kọ́ bọ̀. Ẹ fà àǹtí mi lọ́rùn sílẹ̀, ẹ̀yin gangan mò ń bá wí, àjẹ́ ni yín. Ẹ wo kẹ́ wá gbọ́ kankan, tí kankan bá fi lè ṣàǹtí mi, àbí kó jẹ́ pé tẹ́ bá dẹ́ ìlẹ́yìn àǹtí mi. Ẹ wo wàhálà ẹ kàn nínú iyọ̀, wọ́n á ní bẹ́ẹ̀ wá wò, wọ́n á ṣí wọ́wọ́ dù, ẹ̀yìn á jẹ́ ó ṣe mèrè.
Èmi náà.
Ẹ kí lẹ fẹ́ ṣe? Kí ló ṣẹlẹ̀?
Èmi ni kíní burúkú yìí ń pè lájẹ lẹ́nu. Ọ̀dà ó ní bí ìyá àwọn ò bá lè sọ̀rọ̀, òun ó sọ̀rọ̀. Ẹ ó dáa bẹ́ẹ̀, ẹ jẹ́ ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ lọ. Ó wá gbàgbé pé ìyá rẹ̀ tí ò sọ̀rọ̀ tí ẹ yé. Wọ́n ní òròmọdìẹ ò màwòdì, ìyá rẹ̀ ló mà ṣá. Ìyá rẹ̀ tí ò sọ̀rọ̀ kò mọ̀ pé tí ìyá òun yé, òun lè sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀. Èmi làjẹ́, èmi. Ọ̀dà o, ṣé o, o ṣeun o. Ẹ̀yin ìwó jẹ́ ń gbé wédú mi nù. Ó dáa o.
Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Má jẹ́ tèmi gbé láyé. Bá mi lókè ètò àtàkùn takùn o. Ṣàmì sọ̀rọ̀ mi, ìyà ò kì í ṣe ọbẹ̀, ìyà ò kì í ṣe rú, kì í ṣe magí, kì í ṣe po, kì í ṣe sẹ́bẹ̀ sákùn o. Ṣàmì sọ̀rọ̀ mi. Ṣílẹ̀kùn àti fèrèsé àrùn, rọ̀jò ìbùkún rẹ̀ lé mi lórí. Bá mi lókè. Ṣílẹ̀kùn àti fèrèsé àrùn, rọ̀jò ìbùkún rẹ̀ lé mi lórí.
Jésù Kristi Olúwa wa. Ẹ dìde jókòó. Alàgbà, a mú mi rí i pé Arábìnrin yìí ó ṣe ìtọwọ́bọwọ́ pẹ̀lú ìyá kan. Oúnjẹ tán jọ jẹ pọ̀ yìí ló fẹ́ ṣokùnfà bọ́n ṣe fẹ́ wọnú ẹgbẹ́ àwọn àgbà.
Ṣé kò ṣe ohun tí mo jẹ? Ẹran lásán ni dádì. Ẹran yẹn gan mi ò fẹ́ jẹ. Ìyá yẹn ní kí n wá rí wọn ni, wọ́n dẹ̀ ní kí n bá wọn jẹun. Wọ́n wá ní kí n bá wọn mú kí n mẹ́ran kí n jẹ, n bá jẹ ẹran.
Hallelujah, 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 hallelujah. Ó jù bẹ́ẹ̀ lọ.
Ah! Jésù Kristi.
Ṣùgbọ́n n tí wọ́n sọ fún yín ni pé ẹ ti gbé ìgbésẹ̀ tó tọ́ níwájú Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Dandan ni pé kó tú sílẹ̀.
Jésù.
Ṣùgbọ́n ó di dandan kí Ọlọ́run àwọn ọmọ ogun kó tú sílẹ̀.
Jésù.
Kò sí ṣíṣe, kò sáìṣe. Ẹ ti gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ níwájú Olúwa. Àdúrà náà là gbà. Mo dẹ̀ nígbàgbọ́ pé àtúntán lọ́lọ́run olùjọ́ òtù. Ṣùgbọ́n ìkìlọ̀ kan wà ńbẹ̀. Níwọ̀nba ìgbà tó ti mọ̀ ìyá yìí, ẹ ní láti gbìyànjú kí ẹ sá fún un. Ṣùgbọ́n ẹ mọ̀ pé bí eré bí eré, bí ọgbọ́n bí ọgbọ́n làgbàlagbà máa ń sá fún màlúù. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó fúnra pẹ́ ń sá fún un. Lẹ́yìn bẹ́ẹ̀, ogun ti ṣẹ́. Àdúrà là gbà. Ẹ kúnlẹ̀, jẹ́ ká gbàdúrà. Olùṣègùn, Olùṣègùn ní bàbá.
Dára sí mi, ṣé ò wá rí mi ni? Bó o wá ni?
Àlàáfíà ni.
Ó mọ̀ tójọ́ mẹ́ta n ò rí ọ. Ṣé o wá ń sá fún mi ni?
Mi ò sá fún yín màmá, iṣẹ́ ló jẹ́ kí n ráyè.
N ò rí ọ kó o kọjá ǹta wa rárá.
Ọ̀nà mi ò gbàbẹ̀ ni.
Ó dáa. Bó o bá ráyè kó yọjú mi.
Yes ma.
Ó dáa o.
Ó dáa o ma.
Àbó ò wá rọ́mọ. Mo wá ti déégún tó ń sá fún. Ó dáa.
Ají mi.
Yes dear.
Mi máa understand nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ̀ bí kí nìyẹn?
Most àwọn tí mo bá ṣiṣẹ́, wọ́n máa ṣe bákan bákan sí mi mọ́.
Bákan bákan. Ẹ
Wọn ò pè mí síṣẹ́ mọ́.
Ṣé kò dẹ́ ń ṣe pé ìgbà tó bá wọn ṣiṣẹ́ last, bóyá o ní issue pẹ̀lú wọn, àbí lórí ọ̀rọ̀ owó, àbí lórí ọ̀rọ̀ iṣẹ́, àbí? I don't get.
Èmi, mi ò ní issue pẹ̀lú anybody o. Wọn kàn pè mí síṣẹ́ mọ́ náà.
Ẹ ṣó mọ nǹkan? Méjì lọ́lọ́ máa dalẹ̀ ayé. Ṣó ti understand? So ìgbà tó dáa tó máa dùn mọ́yàn tó yẹ pé ó máa dàbí ìgbà tó yẹ pé èèyàn nìkan lèèyàn mọ̀ ṣe ni. O ti understand? Ìgbà kejì náà dẹ̀ máa ń wá tá a gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ. Ìgbà tó kì í ṣe ọ̀rẹ́ wa kan tó náà máa ń ṣiṣẹ́ kan báyìí, tájọ wà níbi tá a ti jọ ń hustle ni, ó nìkan lọ̀gá wa máa ń pè. Kémi wá rò pé àbí mi ò mọ̀ ṣe mọ́ ni. Ṣùgbọ́n ìgbà tó ga mi náà máa tó máa ṣe kíni tó máa yíjú sí mi báyìí, èmi náà rò pé ah, àbí èmi nìkan lèmi náà mọ̀ ṣe ni. Ṣùgbọ́n gbogbo nǹkan láyé grace ni. O ti understand? So ní ò tó pé ó máa kárí bọnú tó máa máa rò. To my own thinking o, Ọlọ́run fẹ́ kó rí bẹ́ẹ̀ ni. Yes. Èmi ò sọ pé ó sú mi. Òtijọ́ tó dọ́dọ̀ mi, ní tó bá wà lọ́wọ́ tèmi náà la jọ ń share.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀ ìyá yìí fẹ́ ṣe ọ̀rọ̀ báyìí.
Dára sí mi. Ìyá wo nìyẹn?
Ìyá níbo? Ṣé mo sọ ìyá ni?
Ah, kí ló ṣe ẹ̀ náà? Ṣáájú méjì ń bí lọ ni ká lè ṣáájú méjì ń bí lọ ni tí màá bá sọ pé tí mi gbọ́dọ̀ bò.
Ó sọ ń sìn pé ṣé kò ń ṣe pé ọ̀rọ̀ ìyá yẹn ló ń ṣe mẹ́ lára? Ẹ́ No na, má ní kí n máa worry.
Má worry.
Ìyá wo ni?
Má worry sí.
Ṣé ibi tó ti lọ ṣiṣẹ́ last, ṣé wà tí ìyá kan ní issue bẹ́ẹ̀ ni? A lè lọ bá wọn àbí báwo?
Àní kò má worry. Má worry.
Ṣé o fẹ́ máa fọ̀rọ̀ pamọ́ fún mi ni?
Mi ò fọ̀rọ̀ pamọ́, kò má worry. Ẹ káàárọ̀. Báwo ni káàárọ̀? Yes ma. Ẹ mọ̀ mi, èmi ni mà.
Mo rí ẹ.
Èmi lẹ́ni kí n wá ní.
Jọ̀ọ́, nígbà tí mo ní kó wá lánàá, ṣé time tí mo ní kó wá lélẹ̀?
Ah, ẹ sọ time fún mi mà.
Madam, mo sọ time fún ẹ, so mi ò lè máa dúró bí ẹ kò fi dé. Mo ti employ ẹlòmíì, ṣé kí n wá lé ẹni tí mo employ kí n lé lọ all because of ìwọ fẹ́ wọṣẹ́? Ìgbà wo ni wọ́n resume?
Mo fi Ọlọ́run bá bẹ̀ máa ẹ sọ time tẹ ní kí n wá, ẹ kàn ní kí n wá ni.
Hello, ṣé o lè máa lọ? Mo ní nǹkan tí mo fẹ́ ṣe nínú shop.
Ah, mọ́mí, ẹ jọ̀ọ́ mà.
Wo ìwọ tó bá ṣe tán kó lè dànù.
Mọ́mí, ẹ jọ̀ọ́, fọlọ́ bá bẹ̀ ayé yóò ní bàjẹ́.
Àbí tíṣẹ́ bá fẹ́ tán nìkan náà.
Mọ́mí, ẹ jọ̀ọ́ mà. Mọ́mí, ẹ jọ̀ọ́ mà. Àǹtí.
Kí ni ṣe gbádùn kí n bá yín bẹ̀ wọ́n so káyé tí yín lè dáa, káyé tèmi lè bàjẹ́, àbí ṣé ìwọ̀n ẹ̀mí ni ẹ kó sì lọ jàre. Ẹ lọ, ẹ lọ, ah.
Mọ́mí, ẹ jọ̀ọ́.
A ní kẹ́ ẹ lọ.
Ṣé ẹ wá rí báyìí pé iṣẹ́ tá a rán ikọ̀ ìyá yìí ni kò ń jẹ́? Ìyá yìí ń jíṣẹ́ lórí àjọsọyépọ̀ òun àti ìyá yín, ìyá àyà yín. Ó ti sọ wípé tó bá tó àkókò kan, kán bóun mú ọmọ ọmọ òun wọnú ẹgbẹ́ àjẹ́.
Mo lè ní dàbí pàkókò ti tó, àsìkò ti tó. Ó dẹ̀ mọ̀ pé tó bá ti tásìkò láti papòdà, dandan ni kí a farọ̀ sílẹ̀. Kò dẹ̀ sí ohun tí mo ṣe tó ṣẹ̀yìn ẹ. Ọmọ kan ṣoṣo tí mo bí, gbogbo kádàrá ẹ̀ pátápátá òun láti gbà. Ẹni tó dẹ̀ jẹ́ ká fi sílẹ̀ fún àárọ̀, ó láti ní kádàrá lára. Àbí kí ló ní mo sọ? Mo wá fẹ́ bó máa ṣe ṣe, mi ò mọ̀ o. Ó máa gbé bó ṣe gbé gbà kò yé mi. Ṣó wá rí ọmọ tí ọmọ mi yẹn tó jẹ́ bẹ̀rẹ̀ tiẹ̀, obìnrin tó jẹ́ àkọ́bí fún lóbìnrin, òun mo fẹ́ fi ṣe àrọ̀ mi. Mi wá mọ bó máa ṣe ṣe o. Mi fẹ́ mọ bó ṣe fẹ́ gbé gbà, òun mo fẹ́. Torí kádàrá rẹ̀ pé ṣọ́ ṣọ́, òun la máa lò.
Ìyá Àṣàkẹ́.
Ọ̀rẹ́ mi.
Ẹ̀yin, lákọ̀ọ́kọ́ ná, mo fẹ́ kó o mọ̀ wípé kò síkú lójú rẹ̀, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ò ní sín pẹ̀lú ìyá rẹ̀. Èyí tó tún wá jẹ́ pàtàkì tó o tún sọ pé wọn ò bá ọ mú ọmọ rẹ lọ. À, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ nìyún àì fi rán ọmọ ẹni. Ìwọ náà ló ṣe nǹkan rẹ, ìwọ ló mú lọ fúnra ara rẹ. Iṣẹ́ òun ju tèmi lọ. Ó mú lọ fúnra ara rẹ, ó gbádùn. Ìwọ ló rèé fà kalẹ̀ fúnra rẹ.
Àmọ́ a lè ní ó máa yá bó pẹ́, a dẹ̀ ló máa pẹ́ owó ayá. Torí ẹ̀ mo ṣe ní kí n fi tó ẹ létí, torí ìwọ nìkan náà lèmi àti ẹ̀jọ́ mọ wá ara wa láti bẹ̀rẹ̀, láti kékeré láti jọ ń bọ̀. Inú mi á dùn kó bá mi ṣe ìyẹn tí n bá lè ṣe kí n tó lọ. Mo bẹ̀ ọ́ rẹ̀ ni, jọ̀ọ́ bá mi ṣe tí n bá lè ṣe.
Kódà ikú ẹ̀gbọ́n yín kò ṣẹ̀yìn rẹ̀.
Fún mi ohun tí mo Tí mo béèrè, ohun tí mo béèrè fún, ta ló lè ṣe bí kò ṣẹ̀yìn bàbá mi? Ohun tí mo fẹ́.
Bẹ́ẹ̀ sì rèé, àbúrò tí ń ṣe gángangan kò ṣẹ̀yìn rẹ̀ náà. Àmọ́ bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, ká tó parí ààwẹ̀ ọlọ́jọ́ 3 tó kù yìí, ogun yóò di ogun àṣẹwọlẹ̀. Ẹni sùúrù. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́, kì í ṣọ̀rọ̀ ẹkún, lẹ́yìn kẹ́ ẹ máa dúpẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀, kò sẹ́kún mọ́. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, níwọ̀nba àgbà tẹ́ ẹ ti dá ẹsẹ̀ wọnú ìjọ yìí, ẹ̀rín lẹ́rìn jáde. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù Kristi.
Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò ní lọ láìṣẹ. Má jẹ́ tèmi gbé láyé. Bá mi lókè ètò àtàkùn takùn.
Good day, Darasimi. This is Ajibola, your boss. I want to seize this opportunity to apologize for all the way my wife treated you, and I am ready to compensate you for all you have done for me and my family. I have just credited your account with just the sum of 500,000.
Ṣílẹ̀kùn àti fèrèsé àrùn, rọ̀jò ìbùkún rẹ̀ lé mi lórí. Bá mi lókè.
Báyé jẹ́ kí ìjọba rẹ̀ dé. Bàbá yé jẹ́ kí ìjọba rẹ̀ bọ̀. Káṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ láyé mi, káṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi, káṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ Ayé mi ká ṣẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi, ká ṣẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ayé mi ká ṣẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ká ṣẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ayé mi ká ṣẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lórí mi.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe and comment.